Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó fúnni nímọ̀ àtòyé, ẹ̀yin sọ̀mọ́rí ìlú, ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà, àpèdè má má pè tànà, ó ti yá, ẹ jẹ́ ká jọ mọ̀, ó yá. Ètò bàbá ètò ló sì gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kékulé kó lọ́rùn fún ẹni o. Informative program, educative program, kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún tilé tókó. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ mọ̀, ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá Nation, ilẹ̀ adúláwọ̀. Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá Nation, Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá Nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má jiyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá Nation, Yorùbá Nation, ilé ti yá, ó ti yá, ìra ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wò bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá Nation yìí o. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ o. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run wá mú wa débẹ̀ ní dandan. Yorùbá Nation ẹ̀ ilé tìyá tìyá, òmìnira ọmọ Yorùbá o bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá Nation, ilẹ̀ adúláwọ̀. A máa gbà á o, a máa gbà á o, ó di dandan.
Ó yẹ ẹgbin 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 o, mo máa gbà á o.
Ó di dandan kí a tó kó gbọ́ kó lọ.
Ó bẹ̀.
A máa gbà á o, ó di dandan. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀ sẹ́. A máa gbà á o, ó di dandan. Yorùbá Nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. Láṣẹ Elédùmarè. A máa gbà á o, ó di dandan. A máa gbà á o, mo sọ sẹ́. A máa gbà á o, ó di dandan.
Iṣẹ́ wa ẹ̀wà orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Ṣọ̀kan àti òmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣeun, àdúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá pé ẹ kú dédé àsìkò yìí. Mo kí ẹ̀yin ọmọdé, mo kí ẹ̀yin àgbà, mo kí ẹ̀yin bàbá wa, mo kí ẹ̀yin màmá wa pátápátá, gbogbo ẹ̀yin aládùúró tì wá tí ó jẹ́ pé gbogbo ìgbà lẹ dúró tì wá, tẹ́lẹ́jú òní tì wá, tẹ́ ní ọ̀tá wa ọ̀dẹ̀ ní pé bó ti wù kọ́kà ọ̀tá ó gbógun tó pé ẹ̀yin wà pẹ̀lú wa. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin náà ni ó tún kù. Àdúpẹ́ lọ́wọ́ yín o, àdúpẹ́ lọ́wọ́ ọmọdé, àdúpẹ́ lọ́wọ́ àgbà, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ wà ní bínú pẹ́ ẹ̀rí wa lánàá. Mo sọ tẹ bá dẹ̀ tún wo mẹ́rin táìmù tá a bẹ̀rẹ̀ lẹ́nu, ẹ rí i pé ó tún pẹ́ díẹ̀, ó nà sẹ̀. Ẹ ní bínú ni. Ìdí ni wípé òkè Ìbàdàn ni ò já rí òkè Àdó. Bó ṣe rí nìyẹn, ẹ ní bínú sí wa. Iṣẹ́ ló wà tí à ń gbé ṣe lọ́tún láti lọ́sì. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú mi lọ́wọ́lọ́wọ́, ẹ bá wa pín ètò yìí. Èyí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí òun ni petition wa. Níbo la bá dé? Ibo ló bá ṣẹ́ dé? Ìwọ tó jẹ́ ọ̀kan pàtàkì lára ọmọ Yorùbá táwa dẹ̀ recognize ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ibo ló bá ṣẹ́ dé lórí ọ̀rọ̀ petition 5 million? Àbí wọ́n wà lára àwọn tó dìde tó sọ pé irọ́ ni, kò sí nǹkan tí 5 million vote fẹ́ jẹ́, kò sí nǹkan tí petition wà fún, ẹnìkan ò lè dé láti ibìkan kó wá fẹ́ gba oríyìn? Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ oríyìn o. Mi ò nílò ju 15 to 20 minutes tí máa fi address wa lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ oríyìn kọ́, ọ̀rọ̀ gbogbo wa ni, ọ̀rọ̀ tó kan ọmọdé, ọ̀rọ̀ tó kan àgbà, ọ̀rọ̀ tó kan ọkùnrin, tó kan obìnrin, òun ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí. Petition yìí, gbogbo wa la fọwọ́ sí, gbogbo wa nínú wa dùn sí ipe tó bá pé 5 million, ká kọ́kọ́ tender yẹn, ká lè jẹ́ káwọn tó wà tó tún ní agbára kan lè mọ̀ ipe ẹ wò ó, 5 million ló ti buwọ́ lù yìí o, pé ẹ fún wa lórí ọ̀fẹ́ ká ṣe referendum. Gbogbo ibi tó bá yẹ ká tender ẹ̀ sí, àá tender ẹ̀. Eléyìí tó bá yẹ kó lọ sábẹ́ sàbújá, èyí tó bá yẹ ká gbé lọ sí ECOWAS, èyí tó bá yẹ kó lọ sí European Union, èyí tó bá yẹ kó lọ sí Commonwealth, èyí tó bá yẹ kó lọ sí United Nations àbí African Union, gbogbo ẹ̀ la máa ṣètò ẹ̀ pátápátá láti lè jẹ́ kán mọ̀. Torí wípé Yorùbá ní awífúnni kó tó dání, àgbà ìjàkadì. Ńgbà tá a bá ti fi gbogbo eléyìí ń lọ̀ wọ́n, tá a ti fi jẹ́ kán mọ̀, tán dẹ̀ ti ń rí, tí wọ́n bá kọ̀ tí wọn ò gbégbèsè, táwa bá wá dúró láyé ara wa, tá a wá declare ìjọba tiwa, wọn ò ní sọ pé àwọn ò mọ̀ sí i. Ìtẹ́mi dẹ̀ ń sọ ni wípé bọ́n fẹ́ bọ́n kọ̀, tá ò bá gbà fún wa lẹ́rọ̀, àwa máa declare Yorùbá nation. Dandan ni a máa declare ẹ̀. Ó kù títí ní mo ń sọ fún yín, mo ló kù fẹ́ẹ́rẹ́fẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn bàbá wa ń bá wa sọ, àwọn bàbá ńlá wa, àwọn bàbá wa Akíntóyè, Professor Banji Akíntóyè àti igbákejì Alànà, àti bàbá wa Báṣẹ̀gùn, àti bàbá wa màmá wa Bọ́lá Onígbẹ Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá, àti gbogbo àwọn màmá wa, màmá wa Brown, gbogbo àwọn àgbààgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá wa ń sọ, màmá mi Oníkòyí, gbogbo yín pẹ́tẹ́ńdẹ̀ ń sọ ni pé ká fi ọgbọ́n àti sùúrù ká fi rìnrìn àjò náà, kí ẹ̀mí kankan kó má sọnù, kó má lọ sí i. Táwa dẹ̀ gbàgbọ́ nínú ẹ̀ pé ìdán ń pè ní ogun kì í bímọ re. Ìyẹn náà ni gbogbo wa dúró lé lórí, tá a fi sọ wípé ókè, ìgbésẹ̀ tẹ́ bá gbé wá yìí lórí eléyìí tó yìnbó pè ní diplomacy, diplomatic way, ẹ̀ tẹ́ bá ní ká lò, àwa náà á bá yín lò ó. After all, ọmọlúwàbí ni wá, à ń ṣe oníjàgídíjàgan. Ọlọ́run kẹ́ gbogbo wa, ó fún wa lẹ́mìí ọgbọ́n, ìmọ̀ àtòye, ẹ̀mí ìpamọ́ra, ìkónimọ́ra lọ́lọ́run fi jogún fún ìran Yorùbá. Ṣùgbọ́n ní báyìí, a ti ń tọ diplomatic way yẹn lọ, òun la dẹ̀ máa máa tọ̀ lọ, kó má bàa sí ìjà. Ìjà yìí ló ń ba ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́rù tẹ́ fi sọ pé ẹ ṣe Yorùbá nation. Ṣùgbọ́n a ti wá ń sọ fún yín sí pé in tó lè má mú ìjà wá, òun ni ọ̀rọ̀ petition yìí. Ẹ fọwọ́ sí i. Tó o bá ti ṣe tiẹ̀, ṣe ti ìyàwó ẹ, ṣe tàwọn ọmọ ẹ.
Tó bá jẹ́ obìnrin dẹ̀ ní ẹ́, ṣe ti ọkọ ẹ, ṣe tàwọn ọmọ ẹ, ṣe ti gbogbo ẹbí ẹ pátápátá, tún fi ránṣẹ́ sáwọn ọ̀rẹ́ ẹ. Jẹ́ kán mọ̀ yìí pé this petition is ọ̀nà àbáyọ láti lè yọ Yorùbá kúrò nínú oko ẹrú tẹ́ wà. Èmi ò kì í fẹ́ sọ̀rọ̀ much. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ wa ni, ohun tọ́lọ́run jogún fún wa ni. Ẹnikẹ́ni ò lè wá from nowhere kó lóun fẹ́ grab ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́, kó lóun fẹ́ gbà mọ́ wa lọ́wọ́. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti wà káàkiri, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àní gbà, àní la ojú wa sílẹ̀ tàbí ká díjú wa kí àwọn ọ̀tá dẹ̀ fẹ́ wọ orí ilẹ̀ wa kọ́ndẹ̀ láwọn fẹ́ gba ilẹ̀ yẹn lọ. Never, we will never accept that. Àní tolerate irú ẹ̀ lórí ilẹ̀ yìí, torí pé kí ni? Ọlọ́run tó ṣẹ̀dá wa síbí, ó mọ ìdí ẹ̀ tó fi ṣẹ̀dá wa síbẹ̀. Ó rí desert ńlẹ̀ ńgbà tí ó ṣẹ̀dá wa sí desert. Ó mọ̀ ipe ibi tó tọ́ sí wa rèé ńgbà tó fi wa ibẹ̀ jogún fún wa. So kí wá la ṣe máa wò, kí la fẹ́ ṣe tá a máa sọ pé àwa kọ́wọ́ wa láàyà, àwa máa wò káwọn ọ̀tá dẹ̀ dé kọ́ndẹ̀ láwọn fẹ́ gba ilẹ̀ yẹn? Ọlọ́run ò ní gbà fún wọn, àwa náà ò dẹ̀ ní gbà. Àwọn ọ̀nà tá a fi ní gbà ni àwọn petition tó wà ń ta yìí. Ẹ buwọ́lu petition. Kí wá ṣe petition yẹn nìkan, eléyìí táyìnbó ń pè ní grassroots awareness, ìyẹn ní ìkéde ojúlé sójúlé, ìlú sí ìlú, abúlé sí abúlé, abà sí abà. Gbogbo àwọn ìkéde wọ̀nyí, grassroots awareness, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ ṣe. Nǹkan dẹ̀ ń pè ní awareness tá gbogbo wa ló mọ̀ ọ́. Ẹ jẹ́ kí n láyé yín dáadáa fún àǹfààní ẹ̀yin tí òyìnbó mi ò yé, torí ẹ mọ̀ pé mi ò fi taratara gbọ́ òyìnbó, ọmọ Yorùbá ni mí. Grassroots awareness ń sọ ni wípé níbikíbi tó o bá ti ní àǹfààní àti sọ nípa Yorùbá Nation fáwọn èèyàn, sọ fún wọn wípé ó tọ́ kí ìran Yorùbá ó dá dúró. Ṣe àlàyé fún wọn, fún wọn láwọn ìdí tó fi yẹ ká dá dúró. Mo dẹ̀ ti ṣàlàyé fún yín, oríṣiríṣi ìdí la ní sílẹ̀. I'm not talking of bottom, torí ẹ̀yin kan mọ̀ tẹ́ máa bá mi túmọ̀ ẹ̀ pé mo ń sọ̀rọ̀ pé oríṣiríṣi ìdí, ìdí pẹlẹbẹ, ìdí ọ̀rọ̀ bọ̀, ìdí yẹn kọ́ mò ń sọ. Mò ń sọ reason, àwọn ìdí pàtàkì pàtàkì tó fi yẹ kí ìran Yorùbá kó dúró. Gbogbo ẹ̀ pátápátá ni mo ti ń ṣe àlàyé fún yín. Bàbá mi Dr. Aliu, gbogbo ẹ̀ náà máa ń sọ nínú àwọn ọ̀rọ̀ wọn tán bá ṣe program lọ́dọ̀ bàbá àròpọ̀. Gbogbo ẹ̀ lẹ́ máa ń gbọ́ lẹ́nu gbogbo àwọn àgbààgbà míì, àwọn reasons tó fi yẹ kí ìran Yorùbá ká dúró lọ́tọ̀, ká lọ. Tèmi ń bẹ gbogbo yín báyìí pé tẹ́ bá jáde lọ, ẹ máa tẹ̀ mọ́ wọn létí. Ìwọ tó o bá lọ síbi sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ, tẹ́ ẹ péjọ, tẹ́ ẹ jọ ń jíròrò, dá ọ̀rọ̀ Yorùbá Nation sílẹ̀, jẹ́ ká understand yìí pé ó tọ́ kí ìran Yorùbá dúró. Ok, jẹ́ kí wá fún yín ní àwọn ìdí tí ẹ gbọ́dọ̀ fi mọ̀ ìpá gbọ́dọ̀ lọ. Number one tí wàá béèrè lọ́wọ́ wọn ni wípé láti ọjọ́ tí Yorùbá àti Fúlàní, láti ọjọ́ tí gbogbo wọn ti wà papọ̀, tán ti jọ jẹ́ ìkan, wàá wá béèrè pé láti ọjọ́ òun, kí láǹfààní, kí ni nǹkan dáadáa tí ìran Yorùbá rí nínú wíwàpọ̀ Nàìjíríà tó jọ wà nú ẹ̀? Wàá kọ́kọ́ bi wọ́n lérè yẹn pé kí ni èrè tí ìran Yorùbá rí nínú Nàìjíríà, àpapọ̀ Nàìjíríà tó wà nínú wọn Nàìjíríà, kí ni Yorùbá rí? Ṣé ìlọsíwájú nu wọn rí ni tàbí ìlọsẹ́yìn? Wàá béèrè yẹn lọ́wọ́ wọn. Wàá wá ṣe bẹ̀rẹ̀ sí ní là á fún wọn kí ni nǹkan pàtàkì tó jẹ́ ti federal government tí ilẹ̀ Yorùbá lè proud of wípé eléyìí o, ìjọ ibi kan ṣoṣo ló wà ní gbogbo Nàìjíríà, ilẹ̀ Yorùbá ní Nàìjíríà dẹ̀ gbé sí. Wàá béèrè lọ́wọ́ wọn. Kò sí o, tó bá mọ̀, mo ń sọ fún ẹ pé kò sí. Lẹ́yìn, yàtọ̀ sí àwọn tó jẹ́ natural one tí wọn ò lè gbé, bí òkun wa, Nigerian Port Authority, tí àyè bá gbà wọ́n, wọ́n á gbé Port Authority yẹn, omi òkun yẹn, wọ́n á gbé lọ sí Kano, wọ́n á gbé lọ Sokoto, wọ́n á gbé lọ Zamfara. Gbogbo yìí lẹ́dẹ̀ mọ̀. So wàá jẹ́ kó understand yẹn, wàá ṣàlàyé fún wọn. Lẹ́yìn yẹn, wàá wá jẹ́ kó yé wọn pé nínú ìtànpè ní ilẹ̀, bí àyè ṣe gba àwọn Haúsá àti Fúlàní àti Ìgbò lórí ilẹ̀ wa, ǹjẹ́ àyè gba ọmọ Yorùbá bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá? Ṣé àyè gba ọmọ Yorùbá bẹ́ẹ̀ nílẹ̀ Ìgbò? Wàá tún sọ yẹn náà fún wọn. Tó bá ti wá kúrò lórí yẹn, wàá wá bẹ̀rẹ̀, wàá ṣẹ̀ wá bẹ̀rẹ̀ lórí ìpànìyàn tó wá rampant lásìkò yìí, ìpànìyàn, kidnapping, ìjínigbé, ìfipábánilòpọ̀, Bíba nǹkan oko jẹ́, táwọn ọmọ wa ò lè lọ sóko iṣẹ́, àwọn máa ń lọ school, wọn lọ yunifásitì, wọn ò ríṣẹ́ ṣe. Gbogbo eléyìí, bí nǹkan ṣe wọ́n gógógógó, bó ṣe jẹ́ pé ilẹ̀ Yorùbá lọ́lọ́run ṣẹ̀dá gbogbo àwọn nǹkan àlùmọ́nì fún, ṣùgbọ́n tó jẹ́ ìran Yorùbá yẹn ló ń jẹ ìyà jù. Wàá wá ṣe àlàyé yẹn, wàá ṣe wàá mú lẹ́kùnrẹ́rẹ́, wàá máa ṣàlàyé yẹn fún wọn. By doing that, wàá rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wàá ṣí níyè, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ọpọlọ ẹ̀ á ṣí pé, "Ah, òótọ́ ọ̀rọ̀ lọ́gbẹ́ni dẹ̀ ń sọ." Àyàfi tí a bá pín, àyàfi tí ìran Yorùbá bá lọ, òun nìkan la fi lè bọ́ nínú ìgbèkùn tá a wà nú ẹ̀ yìí. Láìsí bẹ́ẹ̀, àwọn ọmọ yẹn á máa lọ yunifásitì, ẹ̀ ní rí kankan mú bọ̀ nídìí ẹ̀. Kì í ṣe pé a fi ń ṣẹ́pè, kì í ṣe èpè. Bí bàbá kan la ń bá sọ̀rọ̀ tó lóun ní graduate bíi mẹ́rin sínú ilé tí ò dẹ̀ sí ìkankan nínú wọn tó ríṣẹ́. Àwọn tó ń ṣiṣẹ́ nínú wọn, bóyá a whole graduate kó máa ṣiṣẹ́, kó máa rí 15,000 lóṣù, 20,000 lóṣù, 30,000, highest 35,000 ní oṣù, a whole graduate. Èló ni 35,000? Tẹ bá change ẹ̀ sí dọ́là, kò tí ì pé 60,000, kò tí ì pé $60, kò pé $60 with current exchange. $100 at today is ₦590, ₦590. So that is ₦59,000 ní $100. Ẹni tó dẹ̀ jẹ́ graduate tó ń gba 35, tó ń gba 40,000, ṣó gba $100 nìyẹn? Kò gba $100 lóṣù. Ṣé ẹ̀yin gan ẹ fi ojú inú wò ó, kẹ́ lè kẹ́ ẹ mọ tẹ́ ẹ máa sọ fún àwọn tẹ́ ẹ bá fẹ́ lọ wàásù fún. Ẹ wàásù fún wọn, ẹ jẹ́ kó understand pé ó tọ́ kí ìran Yorùbá dúró. Yorùbá a gbọ́ èdè ara wa, a mọ bá a ṣe máa bára wa sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń pariwo Yorùbá ò dáa, ẹ̀ Yorùbá ló ń dìtẹ̀ ara wọn, Yorùbá ló ń gbógun tira wọn, kò síbi tí ò sí. Ẹ jẹ́ kó yé wọn, torí ìtàn máa kọ́kọ́ gbé kojú yín nìyẹn. Ara àwọn nǹkan táwa máa ń kojú nìyẹn tá a bá ti ṣiṣẹ́ lọ. Wọ́n á ní ẹ̀ Yorùbá lọ̀tá ara wọn, èṣù ní Yorùbá, Yorùbá ò dáa, Yorùbá ò dáa, Yorùbá gan ni ò ní jẹ́ ká gba Yorùbá, Yorùbá ni ò ní ṣe ká. Ẹ jẹ́ kó yé wọn pé bo ni irú ẹ̀ ò sí. Amẹ́ríkà tẹ́ ẹ̀ wò yẹnyẹnyẹn tẹ́ ẹ̀ ń pọ́n lélẹ̀ ní, ṣé wọ́n sọ fún yín pé kò sí irú ẹ̀ níbẹ̀ ni? Ó wà ń bẹ̀ dáadáa, kò síbi tí ò sí. Tọ́ba tírú ẹ̀ bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, a lè sọ yìí pé lóòótọ́ kì í ṣe tó dáa, kò wù wá, Yorùbá ò fẹ́ràn ara wọn, ẹ̀hẹ́n, ṣùgbọ́n kò síbi tí ò sí. Àwa nítorí pé Yorùbá ò fẹ́ràn ara wọn, Yorùbá ní gbógun tira wọn, àwa torí yẹn ká ní gbogbo àná àwa fẹ́ dúró sínú ogun yìí ká dẹ̀ kú síbẹ̀. Rárá o, ẹ jẹ́ ẹ ṣí wọn létí, ìyẹn ni kókó ibẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń sọ fún wọn, ẹ máa gbé ọ̀rọ̀ petition yẹn síwájú wọn, ẹ dẹ̀ jẹ́ kó máa understand pé ìbò tó ń bọ̀ yìí kò ní àǹfààní kankan tó fẹ́ ṣe fún ìran Yorùbá. Wọ́n fẹ́ fi kó wa lẹ́rú again ni. Already àti wà lóko ẹrú. Wọ́n ń pariwo ìbò, ìpànìyàn ń lọ, killings, kidnapping, raping, genocide, gbogbo ẹ̀ wà ńlẹ̀, wọn ò rí nǹkan kan ṣe sí. Àwọn ọmọ Yorùbá tó ń pariwo báwọn fẹ́ ṣe president, wọn ò rí ọ̀rọ̀ sọ lé lórí. Síbẹ̀síbẹ̀ ẹ̀ ń pariwo 2023. Èrè wo ni 2023 fẹ́ mú wá fún wa? Àǹfààní wo ni presidency yín tẹ̀ ń pariwo ló fẹ́ fún wa? Presidency tó jẹ́ pé bẹ́ẹ̀ débẹ̀, ẹ̀yin fúnra yín gẹ̀ lẹ́nu ọ̀rọ̀, ẹ̀ lẹ́nu ọ̀rọ̀. Ẹ béèrè lọ́wọ́ Jonathan, á sọ fún yín gbogbo ọdún tí Jonathan ń lò, Jonathan kọ́ ló ṣèjọba. Ìtí Jonathan ò rí níbẹ̀ ojú wípé ó kó wọ̀nba tó lè jẹ, ó kó ìyàwó ẹ̀ kó eléyìí tó lè kó, òun fúnra ẹ̀ kó eléyìí tó lè kó, ó dẹ̀ sí àwọn tó wà lábẹ́ ẹ̀ náà kó ìtẹ̀fẹ́ kó. Ṣùgbọ́n ìjọba tó ń pè ní ìjọba, Jonathan kọ́ ló ṣèjọba. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, á sọ fún yín tẹ́ bá súnmọ́, wọ́n á sọ fún yín. So reality ni mò ń sọ fún yín lénìí. Ọbásanjọ́ tó rule yín rí tẹ̀yìn pẹ̀lú ọmọ Yorùbá, ẹ ti ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ bóyá òun ló ṣèjọba Nàìjíríà ńgbà tó rule. Ọbásanjọ́ kọ́ ló ṣèjọba, àwọn tó ṣèjọba mara wọn. Ìyẹn làwa ń sọ fún yín sí pé presidency ò kì í ṣe way out, kì í ṣọ̀nà àbáyọ. Ìbò dídì ní 2023 kọ́ lọ́nà àbáyọ. Yorùbá kọ́ lọ ṣe president kọ́ ní solution. Gbogbo yín lẹ mọ̀, àti ń tẹnumọ́, à ń tẹnumọ́ fún yín. Ó sàn kí gbogbo wa jókòó, ká ro àròjinlẹ̀, ká sọ fọ́mọdé, ká sọ fágbà, ká dẹ̀ jọ pinnu pé a ní bá wọn kópa nínú election tó ń bọ̀. Bẹ́ẹ̀ bá ta bá ń tẹ̀ mọ́ yín létí, tẹ́ ẹ bá kọ̀, ohun tí ò ní jẹ́ kẹ́ ẹ ṣe election, tí ò ní jẹ́ kẹ́ ẹ jáde, ẹ rí láìpẹ́. Ibà ń sọ dàbí eré.
Ó dàbí eré. Ikú kan ò ní mi pa, àrùn ò ní mi sọ lọ́jọ́. Èmi Ọmọlúkà, mi ò ní kú ikú ọ̀wọ̀wọ́, mi ní bá wọn kú ikú òjijì. Ẹ̀yin náà ẹ̀ ní kú. Aṣojú yín, aṣojú mi, n tá à ń sọ yìí, ó máa ṣojú gbogbo wa ni. Ó máa jọ ṣojú gbogbo wa ni. Torí pé kí dẹ̀ ni à ń tẹnumọ́ wípé gbogbo ibi tí nǹkan ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀nà àti báyé Yorùbá jẹ́ pátápátá ni. Ọ̀nà àti pa ìran tó jẹ́ Yorùbá run ni wọ́n ń wá. Ṣùgbọ́n àwa la ní gbà. Ẹnu ẹni lẹni fi ń kọ méje. Àwa ni kẹ́ ẹ jẹ́ ká sọ pé rárá àgbà. Níwọ̀n ìgbà tí Yorùbá sì ń jẹ́ Yorùbá, tí ilẹ̀ yìí sì wà níkàáwọ́ wa, tí wọn ò tí ì lé wa tán, tí wọ́n sì ń ṣe lábẹ́, yẹ pé wọ́n kàn ń ṣe lábẹ́nú ni. Ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn pé a kì í ṣe dìndìnrìn, a kì í ṣe múgùn, a kì í ṣọ̀dẹ̀, a kì í ṣọ̀dà. Báṣà bùrọ̀dá wa Démọ́lá Suzy, ó ní mẹ́sọ̀dà mẹ́sọ̀mùgọ̀ mẹ́sọ̀dà e wo wá wo tó yíyan yíyan wo múgbà yóò hàn lọ ọbọ kan yóò gun ìdánre ọmọ jíìpù ewu àárín. You can fool some people sometimes, you can never fool all the people all the time. Kíwé bùnmi pé mẹ́sọ̀dà e. That is very fantastic music from Demola Suzy. Mi ń ṣẹ̀dá, mi ń ṣọ̀dá àgọ̀. Ẹ jẹ́ ká prove ẹ̀ fún wọn pé Yorùbá ẹ kàn ń sọ pé àgọ̀ àgọ̀, Yorùbá ò gọ̀, Ọlọ́run kẹwàá. And thank God, Ọlọ́run ti ń la ọ̀pọ̀lọpọ̀ àwọn leaders wa, Ọlọ́run ti ń ṣí wọn lójú, àwọn náà ti wá rí òótọ́. Bóyá ká lè sọ pé wọ́n rí òótọ́ yẹn tẹ́lẹ̀, but wọn ò tí ì fẹ́ sọ. Ó ti wá ń tì wọ́n débi tán ti ń sọ òótọ́ sí i, àwọn náà ti rí. Ẹ máa wòran tó fi dórí Akíntóyè, àbí kí ló ń jẹ́, bàbá Adébóyè ti sọ̀rọ̀, Oyèdépò, gbogbo wọn máa voice out láìpẹ́. Lọ kọ̀rọ̀ mi lẹ̀. Today is 8th day of April 2022. Go and write it down. Oyèdépò a voice out. Gbogbo àwọn tó jágbàgbà Yorùbá, Kúmúyì aṣọ tẹnu ẹ̀, Olúkọ̀yà aṣọ títí ẹ̀. Ẹ kọ́ pé mo sọ bẹ́ẹ̀, mo ti sọ déètì ní, ẹ lọ kọ́ lẹ̀. Ẹ rí i pé láìpẹ́ láì jìnnà, ojú wọn á là tán, wọn á sòótọ́ tó wà ńbẹ̀. Kò sí nǹkan kúkú fẹ́ fi wọ́n ṣe. Àwọn náà bẹ̀rù tẹ́lẹ̀, kí ló ń bà wọ́n lẹ́rù? Kíwé mú mi pé mẹ́sọ̀dá e. Let us prove to them that we are not ọ̀dà. À ń ṣe dèdèrè ilẹ̀ Yorùbá. Tá a bá dákẹ́, tá a gba gbogbo yín mọ́ra, tá a endure, tá a tolerate yín, that does not make us a stupid. Kò sọ pé a gọ̀, kò sọ pé a lọ́pọlọ, kò sọ pé a mọ̀ tá à ń ṣe. Bọ́lọ́run ṣe dá ìran Yorùbá nìyẹn. Àwọn kan ń pariwo ègún ni Yorùbá, ègún wo? Èmi ò sí lára àwọn tẹ́gùn ń jà nílẹ̀ Yorùbá. Mi mọ tẹ́lẹ̀ other person, mi ò sí lára wọn. Màmá mi Ewétúgà, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú ànáwọ́ sí wa, ẹ kú kó má bàjẹ́. Màmá ẹ̀yin abiyamọ tòótọ́ gbogbo tẹ́ fi gbogbo ìgbà ń gbàdúrà fọmọlúkà, ẹ máa gbà á, ẹ gbọ́dọ̀ dákẹ́ àdúrà. Àdójúkọ pọ̀ o, ẹ má jẹ́ n parọ́ fún yín o. Àdójúkọ ó pọ̀ fún Ọmọlúkà, ẹ máa gbà á. Pray. Àdúrà ẹ̀yin olódodo a máa ṣiṣẹ́ agbára. Àdúrà ẹ̀yin abiyamọ a máa ṣiṣẹ́. Ẹ máa gbà á, ẹ máa gbà á sórí mi, kó máa wọbẹ̀ lọ, kọ́lọ́run ìṣẹ̀dá kó dẹ̀ máa fàṣẹ sí fèmí Ọmọlúkà. That is the reality. Ẹnìkan ní èho doctor, foolish doctor. Ìbá jẹ́ ọmọ yín tó jẹ́ professor, kí ló ń ṣe ní Aso Rock? Extra tire. Iṣẹ́ tó ń ṣe ni pé kó lọ kí ẹni tí ìyẹn bá kú. Condolence vice minister. Vice president for condolence visit and 10,000. Oh God. Vice president for condolence visit and 10,000 for Iyalojas. A vice president that cannot even order, tí ò lè wú, tí ò lè tí kó tiẹ̀ lọ́ọ̀bì nǹkan wá sí ilẹ̀ Yorùbá, ìgbẹ́ ilé ilẹ̀ Yorùbá ló tọ́ sí. Vice president doctor, ẹ fi Jonathan ebele Jonathan, ẹ hold up, kí ta lè ebele níwájú Professor Ọ̀ṣínbàjò?
Ẹ mọ professor tó jẹ́, wọ́n sọ professor ẹ̀ dídì dìrì mọ́ lọ́wọ́. Ẹ̀yìn kí lẹ̀ ń sọ? À ń sọ fún yín pé Nigeria is not working for anybody. Let everybody go on their own. Ẹ̀ ń sọ nǹkan mi. A whole professor of law. Ẹ mọ nǹkan tẹ́ professor of law. Yéé, orí yẹn ó lago wọ́n ibi táwọn ará bíi gbóná dé, wọ́n sọ gbogbo ọpọlọ yẹn, gbogbo professor of law yẹn, wọ́n mú gbogbo ẹ̀, wọ́n pa, wọ́n lẹ̀ papọ̀, wọ́n sọ di meat pie, wọ́n sọ sẹ́nu, wọ́n jẹ́ ni. Ta ni yín? A professor, wọ́n sọ professor di dìdì yẹn, sọ̀rọ̀ doctor, doc what? Ebele Jonathan, ẹ lọ bèrè lọ́wọ́ aṣọ tójú òun rí fún. Oh my God. Mo lọ sílé daddy mi kan jọ́ kan, mi ní dárúkọ daddy òun, kíkà forúkọ bò láṣìírí. So daddy mi yẹn wá, wọ́n wá lọ during the confab, ìgbà tó ń ṣe confab nígbà ayé Jonathan, ìgbà ayé confab, wọ́n wá lọ Àbújá. Daddy yẹn wá jókòó, bó ṣe jókòó, wá fẹ́ wọ ọ́fíìsì president kó tiẹ̀ kí chief of staff to the president nígbà yẹn o, ni wọ́n wá dá daddy jókòó. Àwọn prominent people jókòó tán wá láti south, tán fẹ́ rí president láti south, either south west, south south or south east. Wọ́n jókòó níbi tán jókòó sí tán ti queue. Àwọn tó ní presidency, wọ́n ní tó bá ti ń bọ̀ báyìí, wọ́n wọlé lọ ní wá ó dọ̀dọ̀ president wá, wọ́n wọ, kò tẹ̀ sẹ́ni tó ń mú wọn lọ́nà pé you have to queue, you have to queue. Kí ló ń jẹ́ queue? Àwọn ló ní that is their own faith, that is their own belief. Àwọn ló lórí ìjòkó yẹn, àwọn ló ní presidency yẹn. So wọ́n bí ìyá Jonathan, ìyá tó bí Jonathan tó bá dé, á queue síta. Àwọn tó ní seat, àwọn flanization, wọ́n á wọlé, wọ́n á wọ bẹ̀ lọ neat ni. Ẹ wá sọ pé kìnnì kan ṣe gbangba, ta ló sọ bẹ́ẹ̀ fún yẹn? Lọ ẹ lọ lẹ́gò. Ta ló ń jẹ́ doctor lẹ́gbẹ̀ẹ́ professor gan? Wọ́n sọ di dẹ̀ǹpẹ̀, kò mọ wọ́ọ̀tún sósì mọ́, kò mọ tó yẹ kó sọ mọ́. Lójú ẹ̀bí eléyìí wọ́n pa àwọn èèyàn, ẹ̀bí eléyìí kò lè sọ̀rọ̀. Professor, ẹ wá ń sọ tẹ doctor kẹ́kẹ́ máa kẹ́ sẹ́ńpẹ́. Àwọn eléyìí tí wọ́n ti ní ìpinnu, a plan that has been in existence more than 35 to 40 years ago. Ṣé ẹ̀rọ bí àwọn tẹ̀ pinnu ẹ̀ ni wọ́n ti pinnu ẹ̀, ó ti pẹ́. They are just carrying out that vision tó ti níyẹn náà, wọ́n kàn carry ẹ̀ out ni. Mugun lẹ pè wọ́n, ẹ lẹ pè wọ́n ní mugun. Àwọn jẹ́ kó yé yín pé àwọn ò mugun. Wọ́n sọ fún yín pé àwa yìí o, you call us mugun, we no be mugun, we lie to lie. Professor Ọ̀ṣínbàjò, ó ní the deliverance bàjẹ́. Kẹ́ bá mi ṣe prayer fún kọ́lọ́run yọ nínú ìgbèkùn àwọn, because tó bá yẹ pé ó wà ń tà ní tó fúnra rẹ̀ rí tó ṣẹlẹ̀ yìí, honestly speaking, he will never be happy. A lawyer, a professor of law, ah, kó tó lè di professor of law, mo mọ̀ pé àkàìmọye law tá ti wà lórí, either commercial law, constitutional law, this law, that law, gbogbo ẹ̀ láti wà lórí, tá ti kà, tá ti mọ̀, àtẹ̀yí tó kọ́ ní Nàìjíríà, àtẹ̀yí tó lọ kọ́ lókè òkun, tó lọ kọ́ ní ṣé mọ̀. That is my belief. I'm not so educated, but níwọ̀n bá tọ́lọ́run fún mi yẹn, mo understand much n tó ń pè ní academician. Mo understand there, a professor, kó o tó lè kó tó pè ẹ́ ní professor, ìbáàjẹ́ kó o tiẹ̀ fowó rà á, wà á ti fi ọpọlọ ẹ̀, wà á ti fi ṣe bàbá ńlá iṣẹ́. O bá àti ẹ̀fẹ́ fowó ra professor yẹn, ọpọlọ ẹ̀ wà á ti lò dáadáa, wà á ti ráàkì ẹ̀ bọ̀. Gbogbo ọpọlọ tí daddy wa Ọ̀ṣínbàjò lò, àwọn ará bíi ti bá mú gbogbo ẹ̀, wọ́n ti lẹ̀ pọ̀, wọ́n ti sọ di meat pie, wọ́n ti sọ sẹ́nu. Wetin we dey talk? Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, we must leave this shit hole. Tá a bá fi Nàìjíríà lẹ̀, ah, ó léwu fẹ́yìn àtẹ̀mí, ó léwu fáwọn ọmọ wa tá à ń bí. Nígbà tá mo máa ń tẹnu mọ́, ẹ̀yin bàbá wa wọ̀nyí ló yẹ kẹ́ ẹ ti jìjà yìí ti pẹ́. Ṣe ló yẹ kí irú wa máa yan báyìí, ká máa ṣakọ, ká máa enjoy? But àwọn bàbá wa tó yẹ kó jìjà yẹn, wọn ò já, iye wọn ò ṣí. Ó yẹ káwa máa gbé wọn gégùn ní báyìí pé ẹ̀yin bàbá wọ̀nyí, ẹ ṣèkà fún wa. Ṣùgbọ́n àwa ò ní ṣe bẹ́ẹ̀ torí Ọlọ́run tètè la ojú tiwa. Àwa dẹ̀ ti ń sọ̀rọ̀ ń sìn àti ń pariwo. A gbọ́dọ̀ ṣe ẹni tí ò ní mú káwọn ọmọ tiwa náà kàn fi wá rí. If not, táwa náà bá ṣe bí eléyìí, tá a ṣe nǹkankan, àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn, wọ́n ṣe máa máa gbé wa ré ló máa máa gbá àwọn bàbá tiwa náà, máa máa gbé wọn ré. Ọlọ́run á dẹ̀ bí wọn pé kí lẹ ṣe táwọn ọmọ yín fi ń fi yín ré. Wọ́n á jíyìn iṣẹ́ ọwọ́ wọn, àtàwa àtàwọn á jọ jíyìn fọlọ́dúnmarè nígbà ó bá yá. So ẹ jẹ́ ká bára wa sòtítọ́ ọ̀rọ̀.
Pariwo fún ọmọdé, pariwo fún àgbà. Mo ń sọ fún yín, tó o bá wà nínú ẹgbẹ́, ẹgbẹ́ télọ̀, ẹgbẹ́ ṣerunṣerun, ẹgbẹ́ bábà, ẹgbẹ́ mẹkáníìkì, ẹgbẹ́ kunlékunlé, ẹgbẹ́ píríntà, ẹni ẹgbẹ́ yòówù kó máa ṣe, tó o bá wà nílẹ̀ Yorùbá yìí, anywhere tó bá ti mọ̀ yín pé dandan o fẹ́ fi ọ̀la tó dáa sílẹ̀ fáwọn ọmọ ẹ, make sure yìí pé o gbéra lọ sáàrin ẹgbẹ́ ẹ̀ ń dá ọ̀rọ̀ Yorùbá sílẹ̀, dá ọ̀rọ̀ petition yìí sílẹ̀, jẹ́ kó yé wọn pé àyàfi tí Yorùbá bá lọ, òun ni ìrọ̀rùn lè dé bá ọmọdé, ló lè dé bá àgbà. Kí ló ṣe ilẹ̀ yín ẹ̀ lè ṣoko sí? Kí ló dé tí gbogbo nǹkan wọn gógógógógógó, oúnjẹ ò ṣeé súnmọ́, ẹ àti jẹun di ìṣòro, àti wọṣọ ìjọ̀gbọ̀n? Ṣẹ́ni tó bá tiẹ̀ rí oúnjẹ jẹ kánú ló fẹ́ máa sáré pò fẹ́ raṣọ ni? Ẹni tí ò rí oúnjẹ jẹ láwa máa sáré pò fẹ́ raṣọ. Ẹlòmíín jẹ gbèsè, àwọn sọ̀rọ̀ aṣọ ẹbí. Ẹlòmíín á lọ jẹ gbèsè torí pé kójú má ṣáà ti òun ńgbò bá ra aṣọ ẹbí òun, ó lè ṣíṣe yẹn gan lè má kàn aṣọ ẹbí yẹn, ó dọ́gbọ́n rà á ni pé kó lè wá fi dọ́gbọ́n bóyá nǹkan kan á yọ níbi tó ti fẹ́ ṣe nǹkan òun. Ìyẹn ló tún dùn yín. Tàbí kẹ́ wá wo odindi odindi ìyálé ilé, odindi baálé ilé, odindi àgbàlagbà tó ń lọ party, ibi tán ti ṣe party, tó lọ fi nylon ń gba oúnjẹ. That is the level of the problem we are facing in Yorùbá land. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ egun kò dùn mọ́ nínú. Obìnrin kan kàn send message sí mi lánàá. Obìnrin yẹn message mi, ó lóun ní ọ̀sà, ó ní ìyà ń jẹ òun báyìí, ó lóun ò rí oúnjẹ jẹ, ó lọ́mọ òun ṣe get admission, ó lóun ò rówó school ẹ̀sán, ó lóun gan ò tiẹ̀ wá jẹun. Ó níbi tóun ti ń ṣiṣẹ́, tóun ti ṣe tíṣà, ó ní ₦15,000 ni wọ́n ń san fún òun lóṣù. NCE holder, ₦15,000 ní oṣù ni wọ́n ń san fún òun. Ó wá send the message sí mi. I can show you the message, but kí n bá lè keep secret ẹni yẹn ni ò ní jẹ́ kí n fi hàn yín, torí ẹ máa rí nọ́mbà ẹ̀ ń bẹ̀, ẹ máa rí nọ́mbà ẹni yẹn tí n bá fi hàn yín, but I won't mention that person, I won't say anything. Ó wá nígbà tó sọ̀rọ̀ òun, mo wá wò títí títí, mo ní kó wá, mo wá pè é pé ṣèbákùrẹ́ ló wà? Ó ní bẹ́ẹ̀ ni, ẹ wá bá mi. Ó wá bá mi, ó bú sẹ́kún, ó ní tó fi di pé òun lè send message, ó ní kí n mọ igbó ti débi kan. Mo wá, èmi náà wà surprise torí mo mọ̀ dá ah n tó lè mú kóbìnrin yìí message mi, ó ti dójú ẹ̀. Let me tell you, tí ẹ bá pariwo nípa Yorùbá, ká dúró lórí òtítọ́, ká fòtítọ́ pilẹ̀ orílẹ̀-èdè wa, bó ṣe máa máa rí lọ nìyẹn, kò lè change. Ẹlòmíì aṣọ ló fi bora, in tó ń bá yí lábẹ́ ìsàlẹ̀ kòkó ẹ̀, ẹ lè expect ẹ̀ tán. Mo wà force àti sọ pé, "Okay madam, èmi náà kò sí much o, gbà sí àti ẹ̀ lọ manage ẹ̀ náà, kó tiẹ̀ kọ́kọ́ jẹun, kó oúnjẹ kẹ́ jẹun àtàwọn ọmọ ẹ̀." That is how life is currently nílẹ̀ Yorùbá. Bó ṣe rí gẹ́lẹ́ báyìí báyìí nìyẹn, bó ṣe rí nìyẹn. Wàhálà, ìdààmú, ìdààmú gorí ìdààmú, wàhálà lórí wàhálà, àti jẹun ogun ni. Bó o tún rìn gan, wàhálà ìjọ̀gbọ̀n ni. O ò free láti move lọ́bi tó wù ẹ́, o ò free láti ṣe tó fẹ́, o ò lè jẹun tó wù ẹ́ àfi tó o bá rí ní ilẹ̀ tó ń sàn fún wàrà tó yin. Ṣé gbogbo àwọn ilẹ̀ àkùrọ̀ wa ti tán ni? Ilẹ̀ ọlọ́ra wa, fàdámà wa, gbogbo ṣó ti tán ni? Kò ṣeé gbé oúnjẹ sí mọ́? Ṣó yẹ kí ìyà ebi jẹ ìran Yorùbá ni? Ṣó yẹ kí ebi pa ìran Yorùbá ni? Àwa gangan la ní oko, àwa la ń ṣe oko, àwa la gbẹ̀. Nígbà tẹ́mi wà ní kékeré, mi ò mọ tán pè ní tòmátò Haúsá, mi ò gbọ́n tó jẹ́ rodo, mi ò jẹ́ gbọ́n tó jẹ́ rodo rí. Nígbà táwa wà ní kékeré, ata táwa ń jẹ sẹ́rẹ́sẹ́rẹ́ báyìí ni. Tó bá ti pọ́n, wàá lọ sóko, wàá lọ já ata, wàá fi nylon sọ́wọ́, wàá fi ṣí ata lóko, wọ́n á rà á, wọ́n á lọ mọ́ tòmátò tiwa tó jẹ́ ti ìbílẹ̀, á lọ, á wà ń bẹ̀, wàá máa bù, wàá máa fi dáná. Nígbà táwa ń kékeré, tèmi mọ̀ tí àwọn màmá màmá mi, àwọn bàbá mi tí wọ́n lò, tèmi táwa yìí mọ̀ ni. Kò sí tó jẹ́ pé Haúsá ń kó oúnjẹ bọ̀, Fúlàní ń kó oúnjẹ bọ̀, kò sí tó jẹ́ bẹ́ẹ̀, kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Mind you, ṣe rí gbogbo ohun tí mo dẹ̀ ń sẹnu mọ́, gbogbo ohun tí mò ń sọ, ẹ ṣe Ọlájídé Ẹ̀sán, ẹ contact mi lẹ́yìn ètò, ẹ ṣeun, God will bless you, màá fi jíṣẹ́. Lẹ́yìn gbogbo ohun tẹ́mi ń sọ wọ̀nyí, Ọlọ́run tún kẹ́ wa pẹ̀lú oríṣiríṣi series of foods, àwọn oúnjẹ tó jẹ́ pé tiẹ̀ wá ń tún ṣara láǹfààní. Eléyìí tán kó wá fún yín, majority ẹ̀ chemical based oúnjẹ ni, it's not kó wá well organic.
Fertilizer, chemical, wọn kó wá, ẹ̀ ń jẹ. Gbogbo ẹ̀wà tán kó wá fún yín, ẹ̀ jẹ. Gbogbo ẹ̀ is full of chemicals, full of oríṣiríṣi ẹ̀. Whereas àwa fúnra wa lẹ́wà tiwa tá à ń jẹ tó yẹ kí ìyà jọmọ Yorùbá ni. Kò lè ṣe kó má máa rí bí eléyìí lọ, àyàfi tẹ́ ẹ bá ro àròjinlẹ̀, tẹ́ ẹ jẹ́ ká padà sórí òtítọ́ àti òdodo, ká dúró lórí òtítọ́ yìí pé ìran Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú, a gbọ́dọ̀ dúró. Oríṣiríṣi ẹ̀wà ló wà ńgbà táwa wà kékeré: ẹ̀wà sèse, ẹ̀wà gidi, ẹ̀wà olójú dúdú, ẹ̀wà òrógódo, ẹ̀wà pàpàlà, ẹ̀wà oríṣiríṣi ẹ̀ ló wà tó jẹ́ pé ẹ ṣe ẹ jẹ́, inú yín gan á dùn pé jẹun tó dẹ̀ rich in proteins and vitamins. But lẹ́ni, àwọn ẹ̀wà tán bá kó wá fún yín lẹ́yìn lè jẹ, ìrẹsì tán bá gbé wá fún yín lẹ lè jẹ. Ẹ lè dá kankan ṣe àfi tẹ́ bá dúró dè wọ́n. Kì í ṣe pé àní ìwọ̀nba ilẹ̀ tá àkàìmọye ilẹ̀ tó sì wà nílẹ̀ Yorùbá tó jẹ́ virgin land tí wọn ò tí ì fọwọ́ kàn rí, tí wọn ò tí ì gbìn nǹkan sí rí ní ilẹ̀ Yorùbá, ó pọ̀ ju ibi tí wọ́n ń gbé lọ́wọ́lọ́wọ́. Ilẹ̀ tó ò tí ì fọwọ́ kàn tó jẹ́ virgin land, ó sì pọ̀ dáadáa ju àwọn ilẹ̀ tí ènìyàn ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá. Reality ni mo sọ fún yín. But bó ṣe ń lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wa kò jọ wá lójú. Ẹ̀yin tẹ́ bá róúnjẹ méjì jẹ lójúmọ́, ẹ ti believe pé ayé ti dáa. Òòrùn tọmọlàkejì, òòrùn bó ṣe ń lọ, òò mọ̀ bó òò tiẹ̀ bọ́dà, ò bìkítà bóyá ayé yìí dáa fẹ́ lòmíì. Tí wọ́n bá rò pé ó dáa, kò dáa. Ìdí tí mo ṣe ń bẹ gbogbo yín nìyẹn. Ẹ pariwo nínú ẹgbẹ́ yín, ẹ pariwo nínú church, ẹ pariwo ní mọ́sáàsì, ẹ pariwo ní àárín club yín. Ẹ jẹ́ ká understand pé dandan ó yẹ kí Yorùbá ó dúró. Election 2023 kò láǹfààní tó fẹ́ ṣe wá. Ẹ jẹ́ kó yí kó máa hó yáyá létí wọn. Ẹni tó bá ní dandan òun fẹ́ bá wọn participate in election 2023 is free, but ohun tí ojú ẹni tí ó bá dalẹ̀ tó ń rí, ẹni yẹn dalẹ̀ wa ni. Ohun tí ojú ẹni tó bá dalẹ̀ rí, ojú àrí. Ohun tí ò tiẹ̀ ní mú kó lọ síbi tán ti ń ṣe election àrí. Ẹ wo, ẹ̀yin tẹ́ bá fẹ́ contact mi, mo kàn máa fi nọ́mbà síbẹ̀. Kì í ṣe dandan kẹ́ ẹ pè wá, à ní grace àti pè. For contribution, you can message me or call me on 07046092484. Again, 07046092484. Ẹ̀yin tí ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, nọ́mbà tí mo ti fi síta yìí, òun ni kẹ́ ẹ reach out sí. Mo dẹ̀ fẹ́ bẹ̀ yín lórí ọmọbìnrin tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín sí tó nílò ìrànlọ́wọ́ 15,000 lóṣù. Kò sí ní tó burú tabaréyàn mẹ́rin márùn nínú wa kẹ́kàn bá wa, bó jẹ́ 20 20,000, ẹ dájọ́ kó pé bíi 100 ká kó fún kó fi máa ṣe business. Bó jẹ́ iṣu ló lè máa fi tà papọ̀ mọ́ eléyìí tó ń ṣe yẹn, bó dẹ̀ jẹ́ oúnjẹ tẹnu oúnjẹ lá máa fi tà papọ̀ mọ́ eléyìí tó ń ṣe, kò sí ní tó burú ń bẹ̀. You know I don't do that. Mi ò ń wá sórí program láti ṣe bí charity fún èmi ń ṣe charity láyé ara mi. Bọ́lọ́run ṣe fi sí mi lọ́kàn láti ṣe, mò ń ṣe. Eléyìí tọ́lọ́run fi sí mi lọ́kàn lánàá sí mo ti ṣe fún, but pẹ̀lú bó ṣe rí yẹn, ó wù mí tọ́lọ́run bá fi sí ẹ lọ, just 100 ká rèsì ẹ̀ fún gbà màmá máa fi manage, kó máa fi ṣe wọn bá nǹkan tó bá lè máa fi tà, tó bá mú change kọ̀ọ̀kan wọlé, wàá máa manage ẹ̀. Moreover, how much is 100,000 in today's market ní Nàìjíríà lẹ́nìí? Èló ní 100,000? Èló? Tó bá tọ́lọ̀ ń kẹ́ ẹ, tó bá kó 100,000 lọ sọ́jà tó ló fẹ́ ro oúnjẹ wálé, mo ń guarantee ẹ pé kò sí tó fẹ́ rà bẹ́ẹ̀. Wọ́tọ́lọ̀ ń kẹ́ tó ló fẹ́ ro oúnjẹ sílé, tó bá kó 100,000 lọ, a bag of rice is 33,000, 35,000 ní bag rice kan as at today. Bag rice kan as at today is 35,000. Yọ kúrò nínú 100, ó kù 65,000. Kó tó rẹwà nínú ẹ̀, kó tó ra iṣu, kó tó ra nǹkan míì, ṣé 100,000 ti tán? How much is 100,000? But ní level tí wọ́n yẹn, tá a bá sì raise bí 100 yẹn fún, ó sì máa mọ tá a lò fún, àmọ́ ó sì lè manage ẹ̀. Ó jẹ́ kó ta iṣu ni, kó máa ta ọ̀gẹ̀dẹ̀ tàbí kó dín dòdò tà, gbogbo ẹni ó mọ bó ṣe máa manage ẹ̀ tá lè máa mú nǹkan wọlé, so that ìyẹn á tún máa jẹ́ kí nǹkan jáde fún ju ti 15,000 ṣoṣù tó ń rí. Èmi ò wá solicit owó fún yàn lórí program mi, ṣùgbọ́n ìrí tí mo rí ọmọbìnrin yẹn, àánú ẹ̀ ṣe mí. Mi ní parọ́ fún, kò kúkú rán mi o, kò dẹ̀ mọ̀ pé mo wá ṣe léyìí, ṣùgbọ́n ó wù mí Ẹ̀yin tọ́lọ́run fi sí lọ́kàn láti ràn án lọ́wọ́, ẹ dìde fún. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Tó Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí, ojú òní tì wá o. Tó o bá ti sign petition tiẹ̀, tètè lọ sign yẹn kí n tó summarize àdúrà sórí ẹ. Àdúrà ni mo fẹ́ gbà fún ẹ o, kì í ṣe mi ì ṣe pé. Tó o bá ti sign yẹn, tètè lọ san. Ó ti lọ san, lọ san, lọ san. Tó o bá ní dání, contact Ọmọlúkà, máa fi ránṣẹ́ sí ẹ. Sọ pé send me the link, send ẹ síbi bẹ́ẹ̀ lórí Facebook, WhatsApp rather. Má send ẹ ní Facebook, má dẹ̀ send ẹ ní direct, just send it to me on WhatsApp. WhatsApp ló ti rọrùn àti send síyànjú. Má dẹ̀ ọ̀rá copy ẹ̀, má dẹ̀ send ẹ sí ẹ, kí ìwọ náà dẹ̀ sign yẹn, ló bá tán. Tó bá ti ṣe, ó ti parí. Tiẹ̀ ni pé send ẹ sáwọn tó bá tún wà nítòsí ẹ, tó wà ń ṣàkání ẹ, ọmọdé, àgbà, ọkùnrin, obìnrin, send ẹ sí wọn káwọn náà lò, ló bá tán. So God will bless us all. Mo ti fi nọ́mbà mi síbẹ̀ yìí, tẹ́ bá fẹ́ dìde ìrànlọ́wọ́ fẹ́ni tí mo sọ, ẹ contact nọ́mbà mi ní WhatsApp pé I want to help. Tó bá ti ń wọlé, mo guarantee, ó yẹ kẹ́ ẹ jẹ́rìí mi. Á dọ̀dọ̀ ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé o. Ọ̀la la tún máa pàdé, kò sáàyè fún kọ́ ọ̀la ni láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run. Ọmọlúkà, ṣé o ti pín? Bá mi pín o, bá mi pín, bá mi pín, bá mi pín, bá mi pín, bá.